Ah, Àǹtí Sídí.
Ṣé wà pa?
Mo wà, ẹ ti dé.
Ah, mo ti dé. Nígbà tẹ́ ẹ pè mí lẹ́ẹ̀kan pé wà bọ̀dí ọ̀hún, mo sì ní kí n wá bá yín sí
Mi wà bọ̀díọ̀n board.
Bọ́dàs.
Ẹ̀yin lè ṣàmọ̀, ẹ ṣáà ti dé, ẹ máa bọ̀.
Bọ́dà Julius kọ́ sí wọn sí ní.
Wọn ò sí lé.
Ah, wọ́n wà lé ẹjẹ́ mọ́. Wọ́n wà lé ẹjẹ́ mọ́.
Wọn ò sí lé, kí ni?
N tí ẹ fẹ́ mọ̀ pé bọ́dà mọ́ Julius nǹkan.
Wọn ò sí nílé.
Ẹ wò bí mo ti wà yìí, mo ti ṣèlérí nínú ọkàn mi pé n tí ó pa èmi àti bọ́dà Julius pọ̀, n fẹ́ mọ́ nílé ayé mi tí ì fi kú, n fẹ́ kọ́rọ̀ pa wá pọ̀ mọ́ torí n tí wọ́n ṣe fún mi, n tí wọ́n ṣe fún mi.
Ilé wa lè mọ̀ wá.
Èmi wọn sáà sí
Bọ̀dá Julius mà ló nílé.
Kì í sí àwọn náà nílé mi, bọ́ọ̀rẹ́ wọn lọ gba lé nígbà tí mo fẹ́ mọ́ lọ.
Àwa ló ṣà ilé wọn lè ṣàwà.
Mọ́ bù wọn ọjà lọ.
Ẹ máa bọ̀. Àǹtí Sídí Sídí. Àǹtí Sídí.
Julius wọn tí ì fi dáa kí wọ́n jẹ́ pé kínní. Àǹtí nífẹ̀ẹ́, ẹ wá gbé méjì Indomie sí yín tẹ́ gbé síbí.
Àǹtí Sídí.
Indomie tẹ́ gbé sí táyọ̀ ní.
Ṣé ẹ fẹ́ jẹ ni?
Rárá ni.
Ẹ jẹ. Ẹ ṣọ́.
Rárá.
Àbí kí ẹni kan bá yín microwave? Ó dùn gan o.
Bẹ́ẹ̀ni.
Kan bá yín microwave àbí?
Kó gbóná.
Kó gbóná. Ọ̀dà.
Ẹ ṣé.
Ìfẹ́ mi ti microwave it.
Ọ̀fun ti fẹ́ ẹ̀gbẹ́ mi pa. Lọ́run ní kí n wá kí àǹtí nífẹ̀ẹ́.
Ah, kí ni ìgbóná? Ah, ìfẹ́ ti bá yín microwave. Ó gbóná gan, microwave náà lò.
Ó gbóná gan.
Àǹtí Sídí. Kí lẹ̀ ń ṣe?
Mo ń jẹ noodles.
Ẹ̀ ń jẹ noodles. Ta ló gbé fún yín?
Bẹ́ẹ̀ lẹ gbé fún
Èwo ni háhá, èmi wo ni mo gbé fún yín? Ṣé ẹ mọ ẹni tó ní Indomie?
Ta ló ní?
Oúnjẹ bọ̀dá Julius lẹ̀ ń jẹ. Ah.
Ẹ má jẹ oúnjẹ ọ̀tá mi. Ẹ má jẹ oúnjẹ ọ̀tá mi. Ẹ sọ pé ẹ̀yin lè.
Èmi.
Mo sì ní ìjẹ.
Èmi nífẹ̀ẹ́ gbé Indomie fún yín. Ẹ ah, ó tiẹ̀ ti da. Ó ti da fóònù mi dà.
Ẹ wá, ẹ má bínú.
Ẹ sì tún jẹ, ẹ rí ẹni ó dá, ẹ má bínú. Tó gbélé yín atẹnujẹ iná ní sá. Ẹ dé, ẹ ti mo ń wò yín bẹ ṣe ń bú wọn, tẹ bú wọn síwájú wọn sẹ́yìn. Ẹ wá dé, ẹ lanu gbàgà, ẹ là mọ́tò.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ à.
Èmi lẹ̀ ń bẹ́.
Kí nìyẹn?
Mi gbẹ kí nìyún o?
Bẹ́ẹ̀ yín ni mo bínú.
Lẹ́sẹ̀nu ṣùtì ẹ dẹnu dé lómi tẹ́ ẹ̀mẹ́ tó ní.
Bẹ́ẹ̀ yín lẹ ní kẹ́yìn kí n jẹ ilé ọmọ afọwé sí ní ìsìn.
Èmi ni mo èmi microwave in it. Èmi ọlọ́mọ jẹ microwave in it.
Ṣé mo mú láṣìírí yín lọ́wọ́? Èmi ò fẹ́ wàhálà.
Ẹ láṣìírí mi. Àṣírí yẹn ló máa kan yín lẹ́nu.
Mo dáná àbí eléyìí báyìí.
Hello?
Mímí yín náà lẹ ní kí ni.
Hello, Bọ́dà Julius. Ah, àǹtí Sídí wà ń bí, wọ́n máa ti tún ṣe bọ́n ṣe ń ṣe.
Ha.
Oúnjẹ yín tẹ gbélé tàbá yín ṣe ta gbélé pẹ̀lú drinks yín.
Mo bẹ́ẹ̀ yín náà.
Wọ́n tún jẹ, wọ́n sọ pé kí lè máa ṣe. Wọ́n ní kò sí ibi EFCC yẹn.
Mo tún lọ ilé wa.
Ok, ti fẹ́ débẹ̀. Ẹ ya ọ́fíìsì wọn kẹ káwọn ọ́fíìsà yẹn dání. Ẹ mọ̀ pé ọlọ́pàá ò dẹ́rù bà wọ́n mọ́.
Bọ̀dọ̀ tó bí mẹ́wàá nígbà wọn ní kí n jẹ kí ní ìsìn.
Ẹ má pẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ ti ṣe ẹ̀sìn. Wọ́n ń kó EFCC bọ̀. Ẹ̀yin jẹ ẹ̀rí Indomie ẹ̀. Ẹ ìgbà tẹ ti bú ẹni tó ní ẹ̀dẹ̀ jẹ́.
Ọ padà bá yín ṣe gilé ni.
Ọ ti ṣe gilé ni. Ó ti pẹ́ tẹ́ ti ń ṣe.
Àǹtí níbẹ̀ sí set up mi.
Èmi set up yín. Irú yín náà set up.
Mo mọ̀ dára. Dédé mi mo ẹ ilé pè mí lẹ́ẹ̀kan mi mo ti ń fọ sẹ́lẹ̀ wà bọ̀dí ọ̀mù.
Ọlọ́run ní jẹ́ ń bọ́ díọ̀mù.
Wọ́n ní kí n wá, mo sì dé, mo kí yín lẹ́nu ọ̀nà. Mo sì béèrè bọ̀dà Julius.
Ẹ̀bẹ̀ ní Julius, kí ló dé tẹ́ tún fi bọ̀dá sí?
Bọ̀dà Julius wọ́n jù mí lọ.
Ẹ̀ẹ́n, wọ́n jù yín lọ, ẹ mọ̀ kán jù yín lọ nígbà tá à ń sọ pé ẹ Ọlọ́run ní jẹ́ èmi ò lè fi oògùn pè ní bọ̀dà mọ́. Julius ni.
Mo mọ̀ dára.
Wọ́n ti dé ẹ̀jẹ̀ sílẹ̀kùn. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀. Ẹ wo, àǹtí Díò ti jẹ́ Indomie yẹn.
Táwọn wò yìí, ẹlẹ́mọ̀ṣọ́ kásẹ̀ rẹ̀ lẹ́múrí ọ. Ẹlẹ́mọ̀ṣọ́ kásẹ̀ rẹ̀ lẹ́múrí ọ.
Sídìí ló kàn mí.
Sídìí lórúkọ ẹ̀. So, Kí ló ṣẹlẹ̀ sórí èmú gbóúnjẹ ilé?
Kì í sì mí mọ̀ jẹ́.
Mo ò ti ní kó má máa wọ̀ bíbà náà.
Àǹtí nífẹ̀ẹ́ náà wà bọ́dí ọ̀mùsì.
Mo ò sọ fún ọ kó má wọ̀ bíbà náà.
Àǹtí nífẹ̀ẹ́ náà bọ́dí ọ̀mùsì.
Ṣé mo sọ fún ẹ kó má wọ̀ bí àbí mo sọ fún ẹ?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kí ló wá wá ṣe níbà yìí?
Àǹtí nífẹ̀ẹ́ ni wọ́n pè mí.
O wá sọ pé wọ́n ní kó má wọlé mọ́.
Mo sọ bẹ́ẹ̀, wọ́n ní Kì í sì mí mọ̀.
Sórí ẹ̀ mo gbóúnjẹ ilé.
Ẹ̀wẹ̀nu wọn kì í ṣẹ̀yìn lẹ jẹ́.
Tí ó mú fún wa bíbà?
Wọn mi ì rí fóònù wọn.
Kí ló ní tó wọ́ọ̀tì Indomie àti ẹ̀lọ́tìkì?
Ìmẹ̀sọ̀ sí.
Mo ò já jíjá ló wà, ó tẹ̀ ti fẹ́ parí ẹ̀.
Wọ́n dà á níbẹ̀ ní mọ̀ mi.
Orí ẹ̀ mo gbélé.
Àǹtí nífẹ̀ẹ́ lẹ́dàá mi ọ̀dà sẹ́tọ̀pù lèyí sẹ́tọ̀pù ni.
Kí ló ní dání tó wọ́ tó kàkọ́ tó ti jẹ?
Bàtà mi rèé.
Kí ni?
Kí lélẹ̀?
Bàtà mi.
Tó bá má kó lẹ̀ báyìí tí bá gbá ẹ. Kí leléyìí? O ò mú fún dání. O ò mówó dání.
Bá sì fóònù mi ti bàjẹ́.
O ò dẹ̀ mówó dání.
Ìmúwó dání.
Kí mo wá lè gbà lára ẹ̀?
Mo ní ₦20 kan tí mo sín.
Bọ̀dá Jídé, ẹ já gbẹ̀mí wọn.
Ẹ̀mí ẹ̀ náà la máa gbà. Nǹkan tó kà kan tá máa fi jẹ ká gbà.
Indomie yẹn pọ̀.
Ẹ má bínú, ẹ dákun.
Gbà tó bá padà fi ọwọ́ ẹ̀ kọ̀. Ṣèbí mi ló ní kí n lọ sí Peru kí n tó lọ síbi.
Ìhẹ̀ ta sánsán yẹn o.
Ọlọ́run tí wàá mi ọbẹ̀ ẹ̀mí ẹ̀ máa gbà tí màá fi dín Indomie àbí kí n wá fi Indomie lẹ̀ fún mi.
Ẹ dákun.
Ibo ló jẹ Indomie yẹn sí?
Ẹ kò mọ̀ mọ̀ jẹ.
Ẹ máa bẹ̀.
Ṣètò àǹtí nífẹ̀ẹ́ anybody ọmọ ẹ sì set me up.
Ẹbẹ ní ẹlẹ́nu belebele ẹ láṣìírí mi lọ́wọ́.
Ọmọ ẹ̀ kúkú jẹ́ tọ́mọ àmọ́ tí mo pé ìkù náà ni.
Bọ̀dá Julius, wọ́n láwọn fẹ́ kúkú jẹ́ tán.
Ìgbà tí mo mọ̀ pé mo fẹ́ kú ni mo lọ́wọ́ fẹ́ pa mí ni.
Tún jẹ. Ṣúré ti fẹ́ dáríjì. O tún ń jẹ.